Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín.
Òní ni ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 7 oṣù kẹfà ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni àkórí tí à ń pè ní ọkọ àti aya. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Òwe orí 9 ẹsẹ̀ 6. Kọ ìwèrè sílẹ̀ kí o sì yè, kí o sì máa rìn ní ọ̀nà òye. Ìwé Òwe orí 9 ẹsẹ̀ 6. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé Genesis orí 2. A ó kà á láti ẹsẹ̀ 21 títí dé ẹsẹ̀ 25. Olúwa Ọlọ́run sì mú oorun èjìká kun Ádámù, ó sì sùn, ó sì yọ ọ̀kan nínú egungun ìhà rẹ̀, ó sì fi ẹran dí ipò rẹ̀. Olúwa Ọlọ́run sì fi egungun ìhà tí ó mú ní ìhà ọkùnrin náà mọ obìnrin, ó sì mú un tọ ọkùnrin náà wá. Ádámù sì wí pé, èyí li egungun nínú egungun mi àti ẹran ara nínú ẹran ara mi. Obìnrin li a ó máa pè é, nítorí tí a mú un jáde láti ara ọkùnrin wá. Nítorí náà li ọkùnrin yóò ṣe máa fi bàbá òun ìyá rẹ̀ sílẹ̀, yóò sì fi ara mọ́ aya rẹ̀, wọn ó sì di ara kan. Àwọn méjèèjì sì wà ní ìhòhò, àti ọkùnrin náà àti obìnrin rẹ̀, wọn kò sì tijú. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Ìgbéyàwó jẹ́ ilé ìwé níbi tí a ti ń kọ́ ẹ̀kọ́ ọkọ àti aya. Àwọn ènìyàn ní láti ka ọkọ àti aya wọn dáadáa kí wọ́n bá lè mọ ohun tó ń mú inú wọn dùn àti ohun tó lè ṣẹ̀ wọ́n. Ọkọ àti aya nílò láti kọ́ bí a ṣe ń ṣe àtìlẹ́yìn fún ẹnì kejì láti ṣe àṣeyọrí ní gbogbo ẹ̀ka àti láti mú àfojúsùn wọn ṣẹ. Tí o bá ti ṣe ìgbéyàwó, nínú òye ọkọ àti aya rẹ yóò ràn ọ́ lọ́wọ́ láti yàgò fún ìbínú, pàápàá nígbà tí o bá mọ ibi tí o kù sí. Fún àpẹẹrẹ, ọkùnrin tó mọ̀ pé ìyàwó òun ní ìpèníjà pẹ̀lú bí a ṣe ń lo àkókò kò gbọ́dọ̀ bínú nígbàkúùgbà tí ó bá gba àsìkò láti múra fún ìjáde. Dípò èyí, ó yẹ kí ó ràn án lọ́wọ́ láti mọ àkókò lò ní ọ̀nàkọnà tó bá lè gbà. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, obìnrin tó mọ̀ pé ọkọ òun máa ń tiraka láti sọ bí ó ṣe ń ṣe síta gbọ́dọ̀ ní sùúrù rẹ̀ kí ó sì fún un ní ìwúrí láti lè jẹ́ kí ó máa sọ̀rọ̀ síta fún òun. Nínú ìgbéyàwó, o gbọ́dọ̀ wá láti ní òye agbára àti kùdìẹ̀kudiẹ ọkọ rẹ tàbí aya rẹ kí a bá lè jọ ṣiṣẹ́ lé e lórí láti mú kí ìsopọ̀ yín dára jùlọ. Nígbà tí mo fẹ́ ìyàwó mi, a jẹ́ ẹ̀jẹ́ pé àwa méjèèjì kò ní bínú papọ̀ ní ìgbà kan náà. A fẹnukò pé nígbàkúùgbà tí ẹnìkan bá ń bínú, ẹnìkejì yóò dákẹ́. Lọ́jọ́ kan, à ń rin ìrìnàjò lọ sí Èkó láti Iléṣà, ìlú mìíràn ní ìwọ̀ oòrùn Nàìjíríà, nígbà tí ìyàwó mi bínú nípa ohun kan, ó sì sọ ọ́ jáde fún mi. Mo mọ̀ pé ó lẹ́tọ̀ọ́ Láti bínú, ṣùgbọ́n inú ń bí èmi náà. Bí mo ṣe ń wa ọkọ̀ lọ, ó túbọ̀ fi ìbínú rẹ̀ hàn, ṣùgbọ́n mi ò lè sọ ohunkóhun sí i nítorí ẹ̀jẹ̀ wa. Nígbà tí mi ò lè gbà á mọ́, mo dá ọkọ̀ tí mò ń wà dúró, mo sì rìn lọ, mo fi sílẹ̀ sínú ọkọ̀. Lẹ́yìn tí mo rìn fún ìgbà díẹ̀, mo dúró ní abúlé kan, mo sì ra àwọn èso. Mo padà sí ibi ọkọ̀, mo sì fi wọ́n fún un. Aya mi ti kó ọkàn sókè nítorí ó ti ṣe díẹ̀ tí mo ti lọ. Ó gba ọrẹ àlàáfíà mi, a sì yanjú ọ̀rọ̀ náà síbẹ̀. Ó ṣeé ṣe fún mi láti bẹ̀ ẹ́ lọ́nà yìí nítorí a ti lo àkókò láti wo ara wa, a sì ti mọ ohun tó ń ṣiṣẹ́ fún wa. Ní kété tí àwọn ènìyàn bá ti la ìpele mímọ àfẹ́sọ́nà wọn tí wọ́n sì ti ṣe ìgbéyàwó, wọ́n máa ń rò pé àwọn ti mọ gbogbo ohun tó yẹ kí àwọn mọ̀ nípa ẹnìkejì wọn. Tí o bá ti ṣe ìgbéyàwó, ìwọ yóò yàgò fún ọ̀pọ̀lọpọ̀ èdè àìyedè tí o bá rẹ ara rẹ sílẹ̀ láti ṣàkíyèsí ọkọ tàbí aya rẹ pẹ̀lú ìrànlọ́wọ́ Ẹ̀mí Mímọ́. Kókó inú ẹ̀kọ́ yìí: kí àwọn tí ó ti ṣe ìgbéyàwó rẹ ara wọn sílẹ̀ kí wọ́n sì túbọ̀ máa mọ̀ nípa ọkọ tàbí aya wọn sí i. Bíbélì kíkà ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka orin Dáfídì orí 9 sí orí 17. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin Máa Tọ́jú Mi, Jèhófà Ńlá. Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ, o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la.